Ẹ̀ráyé kó tẹ́ gba jẹ̀jẹ̀rẹ̀ àdúrà. Ẹ̀ẹ́dẹ̀ sí ketera pátá náà kẹ́ ẹ̀ mọ ìwúlò àdúrà. Àdúrà ṣe oríṣiríṣi iṣẹ́ takuntakun. Lùgbà kàdúrà bá ti gbóná bá ní, kó gbóná girigirigirigirigiri. Ẹ sùúrù àṣàkárẹ̀ adálúwájú Ọlọ́run. Àkòrí ọ̀rọ̀ mi lórí àdúrà tòní, òun náà ni Ọlọ́run Timothy Ọbádáre o. Wàá rí kí ọ̀nìyàn kádúrà ní bá ti ká a lọ́ra, àbẹ̀ sí adárúkọ, ìyẹn orúkọ ràbàtà ràbàtà, ìyẹn orúkọ kan pàṣẹ lọ́run, wàá gbọ́ Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki, Ọlọ́run Jacob àti bá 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 lọ. Gbà kọ́ bá dẹ̀ rí pé àdúrà ní lọ, àdúrà ní lọ, kọ́ bá dẹ̀ ti ká a lọ́ra, kò fẹ́ mu sí, kò fẹ́ mu sí jí àmúrìn, àbẹ̀sẹ̀ adárúkọ, ìyẹn rákọ làmìlaka, ìyẹn rákọ jẹ́ pé nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n ti ṣojúṣe ran, wọ́n ti rìnrìn kété kọ́ yẹ kán rìn, wọ́n ti gbé, wọ́n ti ṣe ohun kété kó jẹ́ pé Ọlọ́run mú gba tiwọn. Bí ìgbà ká bá gbàdúrà lọ́dọ̀ alíbe, Ọlọ́run Ọbádáre, Ọlọ́run Joseph Ayọ̀ Babalọ́lá, Ọlọ́run Daniel, Ọlọ́run Meshaki, Ọlọ́run Abednego, Ọlọ́run Àbá Enoch Adébóyè, Ọlọ́run Daniel Olúkọ̀yà, abẹ̀sẹ̀ adárúkọ, abẹ̀sẹ̀ akéṣíà, Ọlọ́run David Oyèdépò, Ọlọ́run Kúmúyì o, Ọlọ́run àwọn wòlíì àti bẹ́ẹ̀ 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 lọ. Kété orúkọ nìkan lágbára. Ìrákọ jẹ́ pé ní tiwọn kan bá ti kúnlẹ̀ àdúrà bá ọ̀run mọ̀wé ẹ̀ gbàdúrà, ajákan rẹ̀ adárúkọ ran, àmọ́ àgbàdúrà. Ẹ̀ ṣẹ̀ṣẹ̀ níbẹ̀ o, nítorí pé ìránṣẹ́ Ọlọ́run náà ẹ̀ akọ́nà dẹ̀ yà nínú ẹ̀mí, ṣùgbọ́n ó yẹ ká béèrè lọ́wọ́ rárá. Ipò wo gan lùgbàgbọ́ tẹ̀rẹ́ à? O mọ orúkọ ọlọ́rúkọ hàn, ogun lórí àkàtà rán, Ọlọ́run yóò dáhùn àdúrà rẹ̀. Èso ẹ̀ṣẹ̀ kankan níbẹ̀ rárá rárá àti rárá. Ṣùgbọ́n ipò wo gan lùgbàgbọ́ tẹ̀rẹ́ à? Ṣé ọ̀run gan mọ̀ wíwẹ̀ à? Ṣé ọ̀run mọ̀ wí olùgbàgbọ́ lọ ẹ̀ à? Ṣé wọ́n jọ́ ni kò jẹ́ pé gbàgbọ́ tẹ̀rẹ́ ọ́ jinlẹ̀? Ṣebí ọ̀nìyàn náà lọ́lọ́run mú Abrahamu ní kò mú dá níbi kékeré ní ti bẹ̀rẹ̀ o. Ọbẹ̀ sí tẹ́ lọ́run lọ́rùn, ọbẹ̀ sí ṣòfẹ́ rẹ̀, ọbẹ̀ sí rìn nínú ìlànà rẹ̀, ọbẹ̀ sí gbàdúrà títí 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 tí ìgbàgbọ́ Abrahamu kò mú dàgbà sókè. Bẹ́ẹ̀ náà ní kété ìránṣẹ́ Ọlọ́run ká dárúkọ ni, pàápàá láka ibi ká ti álíbe, ẹ ṣe ṣírímọdé níbẹ̀ o. Ọlọ́run lò wọ́n, olòmíì inú igbó lọ́lọ́run ti kọ sí, olòmíì inú á lọ sórí òkè, á gbàdúrà, á gbàdúrà, á gbàdúrà. Ọlọ́run á dẹ̀, ìgbà kan bá tẹ àsọ̀kalẹ̀ bá, iṣẹ́ ìyanu á bẹ̀rẹ̀ sí àṣẹlẹ̀. Ìwọ náà ló ní ipò wo lọ ẹ̀yà? Ṣé ọ̀run mọ̀ wí ọ lè gbàgbọ́ lọ ẹ̀yà? Ṣé ìwọ kàn lè gbàgbọ́? Àbí gbàgbọ́ lè gbàgbọ́ náà lọkàn rẹ̀ amú ló gbé aká títí òpin ayé rẹ̀? Ìgbà wo gan-an lè ra inú ayé gan-an? Ìgbà wo náà rà jí? Kó jẹ́ pé orúkọ tẹ̀rẹ̀ gan náà náà ẹ̀dẹ̀ ya dá, kàn máa gbàdúrà bí orúkọ yẹn àbára nínú ìgbàgbọ́ mọ́ ti dárúkọ ṣáájú ni. Orúkọ tẹ̀rẹ̀ náà ṣe pàtàkì lọ́rùn. Kó bá gbé ìgbé ayé ìwà mímọ́, kó bá jẹ́ aládùúrà, kó bá jọ́ ni kó jẹ́ pé ọmú gbàgbọ́ yàn, ọ̀run alákọsílẹ̀ rere lépa rẹ o. Kó bá ti dárúkọ Jésù bá, kété áńgẹ́lì náà dúró wámúwámú torí pé ọmọ wípé Ọlọ́run ẹ̀yọ̀ mọ́ ẹ̀bẹ̀ àdúrà rẹ ni, dáhùn sádúrà rẹ ni. Ọlọ́run, ọmọ wí Ọlọ́run ẹ̀yọ̀ mọ́ dùn ọ́. Mọ Ọlọ́run dájúdájú, kó súnmọ́ Ọlọ́run yẹn bá àbára hàn kété pátá. Ọlọ́run kan náà ni òun náà láì sìn. Kó bá súnmọ́, kó bá mọ̀, kó bá mọ̀, òun náà á mọ̀ ọ́. Kó bá ti dárúkọ Jésù bá nínú àdúrà, kíá la dá ọ lóhùn. Mo ṣe ìgbàgbọ́ tẹ̀rẹ, àbí iṣẹ́ ìránṣẹ́ tẹ̀rẹ bí àwọn ọmọ Skẹ́fà o nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 19 ẹsẹ̀ 15, ọjà kò lọ, ọyà gbàdúrà, àdúrà ọ̀ràn, àdúrà kan dáná jó wọn, àdúrà kan kó jìnnìjìnnì bónú ayé ran, kò ná sọ, kàn faṣọ ran ya, ọjà kò bẹ̀ sí gbàdúrà. Wọ́n fẹ́ lé ẹ̀mí èṣù jáde. Bóyá àwọn náà tẹ̀ ti dán orí, kàn gbá tirẹ̀, àbí kì èṣù àti ẹ̀mí òkùnkùn wọn, kàn mú kọlà, kàn mú gbá tí wọ́n mú kọlà sí ẹ̀rẹ̀kẹ́ rẹ̀. Ọmọ Skẹ́fà, wọ́n bẹ̀ sí dárúkọ, wọ́n bẹ̀ sí dárúkọ Jésù, wọ́n bẹ̀ sí dárúkọ Jésù, wọ́n fẹ́ lé ẹ̀mí èṣù jáde. Inú jákun bí àwọn dímọ́nì hàn ni, ẹ̀mí òkùnkùn hàn ni. Ẹ̀mí sì ti ẹ̀ ọmọdé hàn. Ọjà kò tó gbójú, gbójú orúkọ Jésù láì lò, orúkọ Jésù láì. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n gbà pé ká bá ti dárúkọ orúkọ Jésù, kété eégún, eékún á wólẹ̀ ni. Nítorí náà, parun rẹ mọ́, ìwọ ẹ̀mí èṣù. Ẹ̀mí ẹ̀níjà kò rè rí. Jésù, ọmọ alágbára ni. Pọ́ọ̀lù àpọ́stélì, ọmọ, ṣùgbọ́n ẹ̀ létí ẹ̀ sìn á, ẹja kan bàlẹ́ hàn, ọ èṣù abalẹ̀ ọ o. Kó bá fẹ́ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, yàrá rẹ̀ sí mímọ́, kún fún àdúrà, kún fún ìgbàgbọ́, Kún fún ògbọ́ràn. Gbà kó bá yá, kọ́lọ́run ti ràn ọ́ lọ́, kó ṣàṣeyọrí nínú ayé rẹ. Gbà kó bá dé mo sílíbi gan mọ́ nígbà kan lójú ayé rẹ gan, wàá rẹ̀ àgbọ́ kó ṣe orúkọ yòówù kó a jẹ́ ìráyèdè, àmọ́ orúkọ rẹ náà àmúkẹ́ àsọ Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ á dáhùn lóhùn, nítorí pé Ọlọ́run yẹn bàbára Ọlọ́run ra títí láéláé ni. Àpèyìndà lẹ́yìn rẹ̀ o. Súnmọ́ Ọlọ́run, kó mọ́ kó gbàgbọ́ rẹ, kẹ́ ẹ rọ́ṣẹ̀ walẹ̀ nínú rẹ̀ lórúkọ Jésù Kristi. Èso ka ṣòro ṣe é ọ. Orúkọ mi òun lòjó ọmọ àbálábí tán. Mo yá wí ọ wí kó a gbàdúrà, kó jọ́ lè gbàgbọ́, wàá borí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.